Kò wá tẹ́bí. Ó tọ́pẹ́ ìyàwó gbọ́gbọ́ ṣọlẹ̀ ọkọ yọ̀gẹ́ ẹni arógbín dá láṣẹ là nínú ayé alimitiki tí ìdàlájì lójú yín. Yọkọlù yọkọlù kò wá tán bí ìyàwó gbọ́kọ̀ ṣọlẹ̀ ọkọ yọ̀gẹ́ ẹni arógbín dá láṣẹ là nínú ayé alimitiki tí ìdàlájì lójú yín. Ó ta kókó kó tó dèèyàn nínú ayé o. Abẹ́fẹ́ ṣe kí n máa sọ. Onísábàbí tó gbé mi máa tán dá o, Lukumanu abẹ́fẹ́ ló ń jẹ́. Yàrá jẹ́. Gbogbo ìṣòwò. Àtọ̀dá mi tí ìṣó ń gbé mi. Olóta kókó kò tó dèèyàn dìde láyé.